Àwọn ọlọ́pàá ń wá adẹ́rìn-ín-pọ̀ṣónú ní Cute Abiola. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ti sọ pé àwọn máa fọwọ́ ṣìnkún òfin gbé adẹ́rìn-ín-pọ̀ṣónú orí ẹ̀rọ ayélujára ní Abdulgafar Ahmad Abiola, tí gbogbo èèyàn mọ̀ sí Cute Abiola, látàrí bó ṣe tàbùkù aṣọ ọlọ́pàá nínú fídíò kan tó gbé síta láìpẹ́ yìí. Alūkkóró àpapọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa, Olùmúyíwá Adéjọ́bí, ló fọ̀rọ̀ náà lédè lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 27 oṣù keje ọdún 2023 yìí. Ó ní ìpinnu náà ló wáyé látàrí fọ́nrán fídíò kan tọmọkùnrin tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrahman Abdulrasaq náà gbé sójú òpó ayélujára rẹ̀ lógúnjọ́ àti lọ́jọ́ 24 oṣù keje yìí. Ó ní ìwà tó hù nínú fọ́nrán fídíò náà tàbùkù àwọn ọlọ́pàá, tó sì tún júwe ọlọ́pàá bíi aláìdáa láwùjọ. Ìwà náà lòdì sí òfin ìwà ọ̀daràn tó wà lójú ewé 249, 251 àti ojú ewé 153, 133 ti Penal Code. Gẹ́gẹ́ bó ti ṣàlàyé nínú àtẹ̀jáde náà, ìwà yìí tàbùkù tọkùnrin tóbìnrin tó ń ṣiṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì ń wọṣọ náà láti ṣiṣẹ́ sin orílẹ̀-èdè yìí tọkàntara lójoojúmọ́. A ò fara mọ́ ìwà tí Abdulgafar Abiola, tí gbogbo èèyàn mọ̀ sí Cute Abiola, hù nínú fọ́nrán fídíò méjèèjì tó fi sójú òpó ayélujára rẹ̀ lógúnjọ́ àti lọ́jọ́ 24 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí. Fọ́nrán náà kò buyì kún aṣọ àwa ọlọ́pàá, ó sì ń fìwà tí ọlọ́pàá kì í hù hàn nínú rẹ̀, tó sì tún tako òfin ìwà ọ̀daràn Penal Code. Adéjọbí tún sọ síwájú sí i pé àwọn máa ṣèwádìí adẹ́rìn-pọ̀ṣónú náà, táwọn sì máa fọwọ́ ṣìnkún òfin gbá a mú, nítorí pé ṣáájú àkókò yìí làwọn ti kìlọ̀ fún gbogbo àwọn tó ń ṣe fọ́nrán fídíò belenja tí wọ́n ń pè ní skits àti àwọn onífíìmù àgbéléwò láti jáwọ́ nínú lílo aṣọ ọlọ́pàá láti fi hùwà tí yóò tàbùkù tàbí ṣàfihàn wọn bí ó ti yẹ láwùjọ. Fọ́nrán fídíò náà kò burú nìkan, ó tún rí àwọn ọlọ́pàá fín púpọ̀. Àwa agbófinró la dúró déédéé láti máa ṣojú aṣọ tí à ń wọ̀ dáadáa láwùjọ. Bákan náà ni a máa rí i dájú pé gbogbo ẹni tó bá tàbùkù aṣọ náà yóò fojú winá òfin. À ń fi àsìkò yìí rọ gbogbo èèyàn pátá àti nílé ìgbóhùnsáfẹ́fẹ́ láti ṣọ́ra, kí wọ́n sì má ṣi àǹfààní ọ̀fẹ́ lóhùn wọn lò, kí wọ́n sì tún sá fún àwọn ìwà tó lè máa fi agbófinró hàn bí ẹni tí yóò já aráàlú kulẹ̀ láwùjọ, gẹ́gẹ́ bó ṣe wí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọmọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà ti fìgbà kan jẹ́ òṣìṣẹ́ ọmọ ológun orí omi rí, tí wọ́n sì mú un nígbà náà fún ẹ̀sùn arúfin látàrí bó ṣe ṣẹ̀ sófin ayélujára wọn, tí wọ́n sì fìyà jẹ ẹ́ lọ́dún 2021. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.